Èló lówó mi? ₦500.
Ẹ ṣe rí ọ̀rọ̀ tí mò ń bá lọ. Ṣe rí pé kíní simple gan?
Kí ni?
Bẹ́ẹ̀ni, ṣe rí tí ẹ bá ti register, tí ẹ méjì náà bá tún register ní abẹ́ yín báyìí, èèyàn méjì bá tún wá register lábẹ́ àwọn tí wọ́n register ní abẹ́ yín, ẹ máa bọ́ sípò manager. Then wọ́n tún máa fún yín ní àǹfààní láti lọ sí trip Dubai fún oṣù 6.
Dubai.
Ẹ ṣe rí pé àwọn kan báyìí ó simple gan.
Wàhálà iléeṣẹ́ yín easy. Mo lè láì pọ̀ tún ní ìsìtẹ́ mú wá fún mi yìí. Tẹ̀yìn ló dáa.
Àmì.
Ẹ ṣó ń gbọ́ mi? Bá mi fún ọ ní Fanta, mo bọ̀.
Ìgbà wo lẹ fẹ́ ṣe?
Bá mi fún ọ ní Fanta ọyọ kan.
Ẹ́?
Fanta.
Ẹ mọ̀ sí o.
Ọ̀rọ̀ tẹ́ sọ yẹn lọ fún akẹ́fì ròǹgbẹ.
Bẹ́ẹ̀ni.
Tútù ni. Wọ́n lábẹ́ mo lómi àmú ni. Ẹ bá mú mi àmú.
Bẹ́ẹ̀ni.
Fanta.
Ẹ ṣe gan.
Ẹ jẹ́ bá ń jà. Ẹ má dààmú.
Ẹ ṣe gan sa. Ṣe rí àwọn kìnìún yẹn wà òkè gan.
Ẹ dá. Bó wà ní báyìí?
Ọkàn mi balẹ̀ o.
Mú gálà kan sí wa, gálà kan.
Ẹ mà ṣe sá o.
Ah, ẹ má wọrí, kí la wà fúnra wa fún.
Ẹ
Ẹ sáà ti ní tí wọ́n ti dé ipò mọ́níjà.
Ṣé mọ́níjà?
Mọ́níjà màá máa ṣe kí ni?
nà.
Màá láǹfààní àti máa gba owó wọlé. Wọ́n tún fún mi ní trip Dubai. Kí ló kọ́ lé sẹ́yìn yẹn?
Ah, àwọn dìgínní kan of insurance of iná kọsára.
Ẹ̀yin kò lè kà á. Ẹ fún mi ní bottle water ṣe níjẹ.
Ah, bottle water bó o. Èló ni bottle water?
Bottle water, ló ń bottle water. 300.
Èló ni half bag pure water? Ah, ẹ bá ń kó half bag o. Ah, fake life ni.
Ẹ̀.
Okay.
So wọ́n máa ń mú bag pure water báyìí nísìnyí. Bó wà ní tẹ́tẹ̀ sọ nísìnyí?
Ah, ẹ wọ́n yẹn ń parọ́ fún yín.
Ẹ̀.
Ah, àyọ̀ tí mo ti ń ṣiṣẹ́ ilé yìí o.
Ẹ̀.
Mo tí mo mọ eré o.
Ẹ̀.
Ah, ẹ rí ní bàtà mi ti dógùn.
Mo rí i ṣe kó dógùn ó jẹ ni.
Ah, wọ́n tẹ̀mí náà débẹ̀ ni o. Mo ti wà mẹ́rin tó ti lé 2 years.
Mo rò pé ẹni tí bá ti mú bí èèyàn mẹ́jọ wá àbẹ̀yẹ méjì máa di mọ́níjà. Ṣé ẹ ti di mọ́níjà tẹ̀yìn báyìí?
Ah, mọ́níjà kẹ̀. Kódà yìí tí kò láti dá sí.
Ẹ ya wèrè gan lè sẹ́yìn o.
Ẹ ṣe ah Ẹ mọ̀ sí o.
Omi rèé.
Sẹ́rí sẹ́rí, ẹ má jẹ tẹ̀ ẹ́. Kò í sí o. Kí wọ́n bá tọrọ kọ́bọ̀ tó ń yọ. Àkàn mi jẹ sùn ní iṣu àtẹwà ni ó ti sú mi o. Àlébi tó le dé mo sì àmọ́ iye àwọn tí mo ti ṣe kinní fún, tí mo ti advertise kinní fún, tá ń bá mi nídìí ànàmọ́ lálálẹ́. Pé, ah, ṣé ẹni tí àwọn fẹ́ register sábẹ́rẹ́ náà ni tó ń jẹ ànàmọ́ dédé báyìí?
Èmi náà sábà pé kò possible now.
Ẹ wò,
Kí n wá ẹ dúró pé kí n wá lè sẹ́yìn kí n mẹ́yàn méjì wá, kẹ́yìn méjì tí mo wá lè wá mẹ́yàn méjì wá, kí n wá di ẹni tí ń lọ Dubai.
Dáàdi wa.
Kò tẹ́ tó lè ṣàṣedànù mọ́. Ẹni wá dùn.
Ah, yóò dùn.
Ẹ ti ya wèrè.
Ẹ má yẹ tẹ̀ yìí, mo lè wá yìí. Èèyàn tó ti register lábẹ́ mi ó ti lé 14. Mo nígbò lá lọ Dubai, wọ́n ní ó ti yá. Mo ní rélùwé lábẹ́ wọ̀ lọ Dubai ní wọ́n tẹ̀rọ.
Abẹ́fẹ́ gbélé this bike.
Ẹ ṣe gan sa.
Kò sí wàhálà.
Yes, sir.
Ẹ yóò rọrùn.
Àmì Ọlọ́run.
Ọdún kò tí ì rọrùn fún ọ, bọ̀ sì nígbà pọ̀ pé yóò rọrùn.
Ẹ bí Jésù náà ṣe promise wa láti jọ náà, babaláwo ń bọ̀, àwọn ń bọ̀ ní àdúgbò.
Jésù sọ sí wọn rí pan.
Ẹ̀rù àwọn ọmọ junction bá wọn lẹ̀.
Jẹ́ n parọ́, jẹ́ n sòtọ́ fún ọ. Bí Jésù bá fi lè wáyé, wọ́n jẹ́ ìjẹ́ fún un.
Ní tó gbowó oríta lọ́wọ́ rẹ̀.
Bàbá gan pẹ́ dé. Ọbí kan fi ilé kálukú ń lò. Sọ̀rọ̀ Jésù sọ pé òun bọ̀ yẹn. Àjẹ́ kò lè wá scope ni.
Ii, bàbá náà fi aṣọ scope yìí o. Mo sáwọn náà.
Sọ̀rọ̀ gbọ́, tí client yẹn fi lè sọ fún ọ pé òun fẹ́ send káàdì, tó bá da wá alẹ́ tí ò send ẹ̀ mọ́, Jésù náà ṣe rí.
Àní àwé kan ó ti mú client lẹ́gbẹ̀ẹ́ mi rí. Tí client sọ pé, "Ah, òjò ń rọ̀ o, wọ́n fẹ́ wọ ọ̀kadà o," pé ọ̀kadà ló ń dúró dè o, bá ti lọ sí stọ̀tù gbójú rọ̀ wọ́n ní, ah, sáwọn ìbò náà máa ń gbé ọ̀kadà ní láì ṣe ta olúwo dé.
Máa rọra.
Ẹ ṣe gan.